Sọ fún ẹ kó má jáde, ó kọ sí mi lẹ́nu, ó dẹ̀ lọ. Ṣé nǹkan tó ń sọ ni pé mi ò tó ẹ bá sọ̀rọ̀? Are you saying that I cannot talk to you? Rashida, ọ̀rọ̀ anábì mò ń rò, sallallahu alayhi wa sallam, torí anábì gbé pẹ̀lú àwọn obìnrin, ó dẹ̀ ní bó ṣe ṣe, ó ní nǹkan tó ń ká mi lọ́wọ́ kó mi ò kí ń ṣọ̀dẹ̀ o.
Kí ló ń kẹ́ ẹ lọ́wọ́ kò? Mo ní kí ló ń kẹ́ ẹ lọ́wọ́ kò? Ṣé ìwọ mọ̀ pé ọkọ tó bá ń ṣe nǹkan tíyàwó ẹ̀ bá ń fẹ́ níyàwó ẹ̀ máa ń gbọ́ràn sí lẹ́nu ni?
Subhanallah. Even tó bá jẹ́ pé nǹkan tí ìyàwó ẹ̀ ń ṣe yẹn, nǹkan tí ò wà permissible ní Islam ni, àwọn nǹkan tó wrong, kọ́kọ́ ẹ̀ dẹ̀ gbà fún bẹ́ẹ̀. Is that what you're saying?
Pẹ̀lẹ́ o, ọkọ báńgẹ́ tí ń họ yọ.
Rashida, èmi lọkọ báńkẹ́ tí ń hàn yọ. Rashida, listen. Let me tell you. Rashidat, I've had it up to this place. I've had it up here. Rashida, you're getting on my nerves. Èmi lọkọ báńkẹ́. Oh. Ó ní tọ́ mi ń sọ̀rọ̀. Mo mọ nǹkan tí màá ṣe. Tọ́rọ̀ bá fi máa bàjẹ́ láàrin mi àti ẹ̀ tó báyìí, màá lọ fẹjọ́ ẹ̀sùn àwọn òbí ẹ̀.
Wọ́n á nà mí.
Wọn ò ní nà ẹ̀, mo mọ̀ pé ó ti kọjá nínà. But at least wọ́n á rí nǹkan tó ọmọ wọn ń ṣe.
Gàlígàlí ọmọkùnrin yìí ti ń pọ̀ jù. Bó dẹ̀ ṣe lọ yẹn ò ní bọ̀ o, tó bá tún wá dé owó èmi kìíní ló máa dé sí.
Ẹ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwa ìyàwó ilé mi, tá a bá wo fọ́nrán tá a wò lọ yìí, a máa rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó ilé mi, wọ́n ti máa ń gbọ́ ọkọ lẹ́nu jù, kó jẹ́ pé kí ọkọ kó tó sọ ha báyìí, wọ́n ti sọ ha ha ha, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tá a bá wo fọ́nrán yìí dáadáa, a máa rí wípé ọkọ yẹn jẹ́ ọkọ gidi, ó dẹ̀ jẹ́ ọkọ tó jẹ́ pé èèyàn máa fi ń tọrọ ọkọ. Ṣùgbọ́n ìyàwó jẹ́ èèyàn kan tó jẹ́ wípé kò gbà fún ọkọ, gbogbo nǹkan ti tiẹ̀ kò gbà fọ́kọ rárá. So ó wá ń dàbí ìgbà tó jẹ́ wípé ẹnu ọkọ kò ka, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yẹn wo irú ìyàwó báyìí, ṣé ìyàwó gidi ni irú ìyàwó báyìí? Ìyàwó tó ń gbọ́kọ lẹ́nu, tọ́kọ ò gbọ́dọ̀ wí, tọ́kọ ò gbọ́dọ̀ sọ nǹkan kan tó tún máa pariwo lé ọkọ lórí. Ẹ jọ, kí ni nǹkan tó ti fa ìjà tó ti di wípé ó ti dàrú fún ọkọ? Ẹ tírú àwọn ọkọ báyìí tó bá wá jáde, tó bá wá ní òkè àwọn fẹ́ yàwó mi, irú àwọn obìnrin náà ni wọ́n máa pariwo káàkiri pé ọkọ àwọn fẹ́ yàwó lé àwọn o, ṣé yẹ kó rí bẹ́ẹ̀, táwọn ti jọ ń jìyà bọ̀, táwọn ti jọ ń ṣe kinní kan bọ̀, táwọn ọ̀nà ìdàpọ̀ ní òfin ní fẹ́ yàwó mi. Ẹ tún wo nǹkan tó tún sọ, ọkọ tún ní pé wọ́n tún lọ fi ẹjọ́ sùn àwọn òbí ẹ̀, ó tún ní sáwọn òbí òun pé ṣé wọ́n máa na òun fún ni, ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ ti mọ̀ pé irú àwọn ọmọ báyìí gan, wọn ò lẹ́kọ̀ọ́ kó tó di pé wọ́n wọlé ọkọ. Irú àwọn ìyàwó ilé báyìí gan, kó tó di pé wọ́n má rí, wọ́n ti dán mẹ́wàá wò nínú ilé àwọn òbí wọn. Definitely ẹnu àwọn òbí ẹ̀ ò ká gan kó tó di pé lọ ilé ọkọ. Òun ló fà á, because ìgbà tó kọ tó ní pé òun máa lọ fẹjọ́ sùn, ó yẹ kẹ́rù bà. Definitely kò bẹ̀rù àwọn òbí ẹ̀ gan. Ṣé obìnrin tó jẹ́ pé kò bẹ̀rù òbí, ṣé òun ló máa bẹ̀rù ọkọ? Títorí ẹ̀ nílé ayé yìí, lóòótọ́ wọ́n máa ní pé ọjọ́ òkùnkùn òun ni ìgbéyàwó. Ẹ tún wá wọ ọkọ tó fẹ́ jáde, ó tún fi èpè sí lọ. Òun la fi máa rí ọ̀pọ̀lọpọ̀ baálé ilé mi tó jẹ́ pé wọ́n máa lọ lójú títì báyìí, bóyá ọ̀kadà ló kàn máa yí tiwọn díẹ̀, bóyá mọ́tò ló kàn máa yí tiwọn díẹ̀, torí pé kí ni, ó ti fi èpè sí ọkọ. Á wá padà di single mother. Ẹ ó tún wá ní tó bá tún dé, tó bá tún wá jẹ́ kó tún dé náà, ó tún máa bọ́ òun nílé. Definitely á tún gbé wàhálà kò lójú. Ẹ jọ, irú ìyàwó ilé wo gangan ni ká pe irú ìyàwó ilé? Mo fẹ́ jẹ́ kẹ́yìn yẹn wá kẹ́tì bá wa comment abẹ́ fídíò. Irú ìyàwó ilé wo gangan ni ká pe irú ìyàwó ilé yìí? Irú ìwà wo la lè sọ pé ń wù? Because nǹkan tẹ́mi rí lórí ọ̀rọ̀ ìyàwó ilé yìí ni wípé kò lẹ́kọ̀ọ́ láti ilé àwọn òbí ẹ̀ wà, because tó bá lẹ́kọ̀ọ́ ni, kò tí ẹ yẹ kó tiẹ̀ kò yẹ kọ́kọ́ ẹ sọ pé ó máa lọ fẹjọ́ ẹ̀sùn àwọn òbí ẹ̀, ó tún máa ní pé kí ló fẹ́ ṣe fún. Definitely kò lè pé lójú. Torí ẹ̀ nílé ayé yìí, téèyàn bá fẹ́ fẹ́ yàwó, ẹ study ẹ̀ dáadáa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ máa ń wò pé ẹ̀ tá bá bá bóyá ìwà lọ́wọ́ obìnrin àbí lọ́wọ́ ọkùnrin, máa wò pé wẹ́ bóyá tá bá padà fẹ́ra sílé, ó máa change. Ìgbà yẹn gẹ́gẹ́ ló máa worst sí. So fún díẹ̀ yìí, lọ́kọ-láyà ó gbẹ́kọ̀ àti gbé lọ́kọ-láyà ó gbẹ́kọ̀, ó dẹ̀ ní ẹ̀kọ́ nínú púpọ̀ púpọ̀, ká má bàa ṣe àṣìgbé. Irú wọn wá lélẹ̀, tó bá lé wọn, wọn ní lọ, wọ́n máa di kán sínú ilé yìí, kán tẹ́lẹ̀ máa di sínú ilé, wọ́n máa dẹrù jẹjẹ sínú ilé yìí. Before you know it, wọ́n lè lọ sọ ọkọ. Irú wọn gẹ́gẹ́ ló máa sọ ọkọ dìgbẹ̀rù dání sínú ilé. Sẹ́ni tí ẹnu àwọn òbí ẹ̀ òkà, tẹnu ọkọ òkà, ṣé tó bá yá, gbogbo nǹkan tó máa rí ni wípé ọkọ òun pé kò dáa, á wá padà ló máa ṣògùn sí ọkọ pé kò dìgbẹ̀rù dání. So nǹkan tí irú wọn bá wá fẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá máa rí pé yẹ sóyá jókòó síbẹ̀, ó yá kóun ṣáà máa jókòó. Irú àwọn obìnrin báyìí, òun ni ọmọbìnrin yìí. Àfi k'Ọlọ́run dákun kó ṣàánú ẹ̀yin ọkùnrin, kó ṣàánú àwọn obìnrin náà o, káwọn náà máa ṣàṣìgbé o. So because ilé ayé yìí, tá a bá fẹ́ lọ́kọ àbí tá a bá fẹ́ ní aya, ẹ jẹ́ ká máa ṣèwádìí dáadáa, ká dẹ̀ máa study ara wa dáadáa. Lóòótọ́ wọn máa ní ẹlòmíì máa fòwà pamọ́, ṣùgbọ́n nígbà míì èéfín báyìí ò ní wà, kò sí ní tẹ́ bá dé báyìí, ó máa rú ni ṣá, kò sí ọgbọ́n ẹ̀. So fún díẹ̀ yìí, ẹ jẹ́ ká fi fídíò ká fi kọ́gbọ́n.